Inú ìbànújẹ́ ńlá ní gbajúgbajà òṣèré tíátà ilé wa yìí, Alhaji Yinka Quadri, tọ́pọ̀ èèyàn tó mọ̀ sí Kúrá Màtẹ́tẹ̀ ló mà wà báyìí o, pẹ̀lú bó ṣe pàdánù ìyàwó àbúrò ẹ̀ tí wọ́n bí tẹ̀lé, tó pàdánù obìnrin náà, tó sì jẹ́ pé níṣe ni Yinka Quadri ni ló ń banújẹ́ tó sì ń sun ẹkún bí ọmọdé. Ní àná tí í ṣe ọjọ́ 6 oṣù kẹsàn-án tí a wà yìí, ìyẹn the 6th of September 2023, tó yẹ kí ayẹyẹ ọjọ́ ìbí Yinka Quadri wáyé, ló máa kéde pé káwọn èèyàn ká bá òun dárò nítorí pé ìbànújẹ́ ńlá kan ó ti já lu òun o. Yinka Quadri ní lásìkò tó yẹ kóun máa ṣayẹyẹ ọjọ́ ìbí, kóun máa fẹ́ jẹ̀rẹ̀ ajó, kóun máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, òun mà ní ìròyìn jálulẹ̀ wípé ẹni tí wọ́n bí tẹ̀lé òun gangan tó jẹ́ ọmọ ìyá òun bàbá òun, ìyàwó ẹ̀, ó mà ti jáde láyé. Yinka Quadri ní bàbá ńlá ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ní ìṣẹ̀lẹ̀ náà jẹ́ fóun, tó sì ní òun kò mọ̀, tó sì ní bó tilẹ̀ jẹ́ pé ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ náà ni, ṣùgbọ́n àwọn kò lè já Ọlọ́run níyàn rárá, nítorí pé òun ló ní ẹ̀mí, òun ló ń pa á, òun ló sì ń jí ẹ̀mí lásìkò tó bá wù ú. Bó tilẹ̀ jẹ́ wípé Yinka Quadri sì ní òun ṣayẹyẹ ọjọ́ ìbí, ṣùgbọ́n tó sọ wípé káwọn èèyàn kan bá òun dárò nítorí pé bóun ṣe ní lọ́dún kan lókè ìpẹ́ ìní ọdún kan tó kù lára òun pẹ̀lú ìyàwó àbúrò òun tó ṣe aláìsí. Níṣẹ́ lọ́pọ̀ èèyàn ni wọ́n ti ń fi àtẹ̀jíṣẹ́ ìbánikẹ́dùn ni wọ́n fi ránṣẹ́ sí Yinka Quadri pé kó má bànújẹ́, pé kó tẹ̀ kó gbà á gẹ́gẹ́ bí àmúwá Ọlọ́run, pàápàá gẹ́gẹ́ bí mùsùlùmí tó jẹ́, nítorí pé irú nǹkan bẹ́ẹ̀ kò sígbà tí kò ní ṣẹlẹ̀ sí ẹ̀dá.